Joshua yìí fò fẹ́ǹsì wọlé iṣẹ́ kan lóru, ọjà olówó ńlá ló jí kó ládòodò. Yorùbá bọ̀ wọ́n ní àfọkànsí lolè jíjà, kò sẹ́ni tóorùn kì í kùn lóru. Òwe yìí ló ṣẹ mọ́ afurasí adigunjalè ẹni ọdún 33 33 kan, Ọ̀gbẹ́ni Titus Joshua, tó jẹ́ nǹkan bíi aago 3 òru tọ́wọ́ ti pa tẹ́sẹ̀ ti pa tóníkálùkù ti ń sùn lábẹ́ ọ̀dẹ̀ rẹ̀ lòun yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde. Ó dorí kọ àdúgbò New Dawn Garden lọ́nà Hayat ní Opic tó wà nílùú Àgbàrá níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Ibẹ̀ ló ti lọ́ọ́ fò fẹ́ǹsì tó sì jí wáyà iléeṣẹ́ kan ká. Wáyà ọ̀hún kì í ṣe kékeré rárá, ẹrù gidi ni. Ọ̀gá àgbà àwọn ẹ̀ṣọ́ aláàbò Ogun State Community Social Orientation and Safety Corps tí wọ́n tún ń pè ní So-Safe, Commandant Sọjí Ganzallo ló gbẹnu alūkkóró wọn Moruf Yusuf sọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lórí ìkànnì wàsáàpù lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù kìíní tá a wà yìí. Ó ní ọ̀gànjọ́ òru ọjọ́ 16 oṣù January yìí lọ́wọ́ tẹ Joshua lásìkò tóun àti ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n jọ lọ ti parí iṣẹ́ láabi tí wọ́n lọ́ọ́ ṣe níléeṣẹ́ tí wọ́n ti ń ṣe wáyà iná, ìyẹn Wasco Cable Company. Àwọn wáyà iná olówó iyebíye tí wọ́n fẹ́ tà àtàwọn kan tí wọ́n rì mọ́lẹ̀, bó ṣe ń hu wọn ló ń ká wọn jọ tó sì ń fi irinṣẹ́ tí wọ́n fi ń gé wáyà èyí tó mú dání gé e. Wọ́n ní lásìkò táwọn ẹlẹ́gìrì yìí ń gbìyànjú láti kó àwọn ẹrù ọ̀hún fò fẹ́ǹsì jáde padà làwọn ẹ̀ṣọ́ aláàbò So-Safe táwọn ń ṣọ́de kiri kẹ́fín wọn. Àmọ́ nígbà tí wọn yóò fi débẹ̀, àwọn méjèèjì ti bẹ́lùgbẹ́, ọ̀kan sá lọ ráú nígbà tí ọwọ́ padà tẹ Joshua. Lára àwọn ẹrù olè tí wọ́n ká mọ́ ọ lọ́wọ́ ni àwọn bátìrì ọkọ̀ gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ tí wọ́n lówó rẹ̀ tó 200,000 náírà, 200,000, wáyà iná tó nípọn pọ̀npọ̀nrán kan báyìí tí wọ́n ń pè ní LT cables, wọ́n lówó ọ̀hún tó mílíọ̀nù lọ́nà 20 náírà, ₦20 million, àti irinṣẹ́ burúkú hacksaw tí wọ́n fi ń jalè. Ṣá wọ́n láfurasí ọ̀daràn yìí ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun àtọ̀rẹ́ òun ń digunjalè, wọ́n sì ti fà á lé àwọn ọlọ́pàá ẹ̀ka iléeṣẹ́ Àgbàrá lọ́wọ́ kí wọ́n lè túbọ̀ ṣèwádìí tó rinlẹ̀, pàápàá nípa bí wọn yóò ṣe rí èkejì rẹ̀ tó sá lọ mú. Lẹ́yìn ìwádìí, iwájú adájọ́ ni wọn yóò taari Joshua sí kó lè lọ́ọ́ gba sẹ̀ríà tó tọ́ sí i. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.